Àjọ DSS ti gbé Hadi Sirika o. Ṣé ẹ rántí Hadi Sirika? Hadi Sirika mọ̀ ní mínísítà àná fétò aviation ní Nàìjíríà. Ṣé ẹ gbàgbé Nàìjíríà Air tí wọ́n launch ló kọ̀ látàrẹ Buhari ń lọ? Àṣírí ti tú o, ọ̀ka ti fó o. Ẹ wá wo jìbìtì bí wọ́n ṣe lọ rent plane Ethiopia Airline tí wọ́n sọ wípé ẹ ti Nàìjíríà gangan leléyìí, owó rọ̀gùrọ̀gùn làwọn ná. Ẹ wá wò ó, àjọ DSS wọ́n ti gbé Hadi Sirika o. Wọ́n ní mọ̀ bọ̀ wá wí tẹnu ẹ, gbogbo owó tẹ ẹ kó jẹ, gbogbo jìbìtì, gbogbo owó rọ̀gùrọ̀gùn tẹ ẹ lẹ́ẹ̀ fi ṣe Nàìjíríà ẹ, àṣírí ti tú. Ẹ wá gbọ́ o, ẹ̀yin èèyàn, mo tún ti gbé dé, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ o. Hadi Sirika, àṣírí tú, ń bẹ lọ́dọ̀ àwọn àjọ DSS tí ń wò hàn hàn báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó làṣírí sí tú? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan bó ṣe lọ. Ìròyìn ke èyí tó mọ̀ tó tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámà tó ti gbọ́ wípé àwọn àjọ DSS tún ti gbìnàyà o. Mínísítà àná nígbà ayé ààrẹ Muhammadu Buhari tó wà fún ètò ọkọ̀ ojú òfurufú, ìyẹn aviation, Hadi Sirika, ó mọ̀ làwọn àjọ DSS mọ̀ tó ti gbé. Ẹ rí i pé ó ti tó bí ijọ́ 3 tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń sọ wípé Hadi Sirika yìí, kí ni ń ṣe? Ó yẹ kí wọ́n ti pè é, ó yẹ kí wọ́n ti gbé e, pé jìbìtì tó náà lù pé kì í ṣe kékeré. Ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn àjọ DSS wọ́n ti hé o, wọ́n ti hé o lánàá òde yìí gangan. Kódà wọ́n lẹ́sìn ara ẹ̀ gangan lè rìn lọ o. Wọ́n pè wọ́n ní mọ̀ bọ̀ ẹ wá wí tẹnu ẹ. Kódà wọ́n ní mọ́tò ńlá kan, Range Rover Surf, pòun ló gbé lọ ọbẹ̀, wọ́n sì ti dá dúró. Wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ń pọ̀ lẹ́nu yín kà bòròbòrò. Wọ́n ní wọ́n lẹ ẹ launch Nàìjíríà Airline kẹ́ ẹ tó máa lọ Nàìjíríà ẹ̀ tẹ́ launch, bó o ló ṣe jẹ́ o. Wọ́n láṣìírí ti tú. Kódà ìkan nínú àwọn ọ̀gá àgbà tó jẹ́ ọ̀gá àgbà pátápátá, àti managing director ní Nàìjíríà Air tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí, alàgbà Dàpọ̀ Olúmídé, ó mọ̀ ló mọ̀ fọ́gbà yẹn gan. Dàpọ̀ Olúmídé rèé. Ìgbà táwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú nílé ìgbìmọ̀ asòfin tí wọ́n pe Olúmídé, ó mọ̀ lólúmídé máa ń kà bòròbòrò níwájú wọn. Ó ní ẹ̀yin sẹ́nẹ̀tì, ẹ wá gbọ́ o, ṣe rí Nàìjíríà Air tí wọ́n ní wọ́n launch lókọ̀ọ́lá táàrẹ Muhammadu Buhari ń lọ, jìbìtì ń bẹ ń bẹ o. Ẹ wá gbọ́ àṣírí jìbìtì tí ń bẹ ń bẹ o. Oníṣẹ́ rí plane èyí tí wọ́n lò yẹn, ìyẹn Captain Dàpọ̀ Olúmídé ní sọ̀rọ̀ o, tó jẹ́ acting managing director of Nigeria Air. Òun ló ń bá àwọn ilé ìgbìmọ̀ asòfin ní ń bá wọn sọ̀rọ̀ wípé ṣe rí plane gangan èyí tí wọ́n lò yìí, tí wọ́n gbé logo Nigeria Air sí láàyè, ó ní kì í ṣe Nàìjíríà lónìí o. Ó ní àwọn lọ ṣáta àwọn yá ni o látọ̀dọ̀ Ethiopia Airline, òun làwọn ti yá. Wípé wọ́n kàn sọ wípé wọ́n fẹ́ fi ṣó logo ni o, ṣùgbọ́n yà ń lẹ́nu o nígbà táwọn Hadi Sirika tí wọ́n sọ wípé Nàìjíríà ti dá airline tí wọ́n lẹ̀, wọ́n ti ní airline tí wọ́n. Ó ní ẹtún jẹ́ wá, ẹ jẹ́ ń shock yín o, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ó ní sẹ́ rí ẹ ẹ yìí tí wọ́n láwọn launch gan, ó ní Nàìjíríà fúnra lára wọn, ó ní wọn ò tí ì níwèé àṣẹ, wọn ò tí ì gbàwé àṣẹ tó jẹ́ ti àgbáyé pé wọ́n ní airline. Ó ní gbogbo yẹn, ó ní scam ní o, scam. Ẹ bá ń gbọ́ jìbìtì, ó ní jìbìtì ní o. Ẹ ó nítorí ẹ kẹ ẹ mọ̀mọ́ rò wípé bóyá Nàìjíríà kan ti ní plane kan. Ó ní àní plane kankan. Kódà àṣírí plane yìí tí wọ́n tún wá lò yìí, ó tún wá tú gangan. Wọ́n tún wá ṣàlàyé, wọ́n ní sẹ́ rí plane yìí tí wọ́n lọ yá yìí, tí wọ́n lò, tí wọ́n gbé logo sí lára, ó ní kì í ṣe ti Nàìjíríà. Ìyẹn ìkan. Ó ní tẹ́ wá rí Ethiopia Airline tó ní plane tẹ́ ń wò yìí, ó ní ó ti plane ọ̀hún ọdún 10 sẹ́yìn òun ni wọ́n ti ra plane ọ̀hún. Ó ti pé ọdún 10 láyé ní plane tẹ́ ń wò yìí. Ó ní sẹ́ wá rí plane ọ̀hún gangan, ó ní Ethiopia Airline gangan ló ní tẹ́lẹ̀. Ó nígbà tó tún yá, wọ́n tó ta fún Malawi Airline. Ó ní kí Ethiopia tó tó rà padà lọ́wọ́ wọn. Ó ní ṣùgbọ́n ó ṣeni láàánú wípé àwọn tí wọ́n pera wọn ní mínísítà lọ́ndà ààrẹ Muhammadu Buhari, jìbìtì ńlá ẹ òun ni wọ́n ṣe. Ó ní òun ni wọ́n ṣe o. Ó ní sẹ́ wá rí plane ọ̀hún, kì í ṣe tiwa o, àti ìníwèé àṣẹ àti máa fò káàkiri gẹ́gẹ́ bí Nàìjíríà Air o. Ó ní jìbìtì. Alàgbà ìyẹn Captain Dàpọ̀ Olúmídé tó jẹ́ acting managing director Nigeria Air, òun ló máa ń sọ àṣírí yìí fáwọn ilé ìgbìmọ̀ asòfin, ìyẹn àwọn ìgbìmọ̀ tó ń rí sọ́kọ̀ ojú òfurufú nílé ìgbìmọ̀ asòfin. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọkà ti fò, wọ́n ti gbé, Wọ́n tún ti gbé, wọ́n ti gbé, àwọn àjọ DSS ti gbé òun náà. Hadi Sirika ni o. Ẹ mọ̀ káwọn èèyàn ti ń pariwo ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé, ah, bọ̀bọ́ yìí ó ń jìbìtì ńlá ni, òun náà lẹ́jọ́ jẹ́ wípé Nàìjíríà yẹ tí wọ́n ní wọ́n ní àwọn launch wípé, ah, tẹ́ ẹ bá rí adúrò owó rọ̀kùnrọ̀gùn tí wọ́n ní wọ́n ṣe kíni, tí wọ́n ní wọ́n ná sí tí Nàìjíríà ò sì ní nǹkan kan. Ẹ wá ní tó wá jọni lójújù ńbẹ̀ ni wípé ó kọ̀la táàrẹ Muhammadu Buhari lọ ni wọ́n sáré ń launch gbogbo ẹ̀, ni wọ́n sáré ń ṣe gbogbo ẹ̀ kán bá lè sọ pé àwọn ti ṣiṣẹ́, àwọn ṣe ní irọ́ ní scam ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n nípa tí ń sọ̀rọ̀ yìí, ẹni ẹlẹ́ni ń bẹ lọ́gbà àjọ àwọn DSS báyìí níbi títí ń kà gbòrògbòrò. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wípé kí wọ́n gbé Hadi Sirika, àdúrà yín ti gbà ó, wọ́n ti gbé Hadi Sirika. Ṣùgbọ́n ṣé yóò fojú winá òfin? Ṣé yóò fojú winá òfin? Ẹjá sì mọ́ wo, ẹjá wo tí ó jẹ́ àbájáde ìgbà tí wọ́n ń launch ẹ̀, òun lẹ̀ ń wò yìí. Ó kọ̀la tààrẹ Muhammadu Buhari ń lọ ni. Ẹ ò níbi mo ti ń sọ̀rọ̀ yìí, èmi lè confirm ẹ̀ fún yín wípé wọ́n ti ṣe kí ni, àwọn àjọ DSS wọ́n ti pe Hadi Sirika, ń bẹ lọ́dọ̀ wọn tó náà ń kà bòròbòrò. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ ti yín? Bó ló ṣe rí? Ẹ máa comment, ẹ máa share ẹ, ẹ máa comment, ẹ máa share ẹ. Ẹ̀yin tó wá jẹ́ pé gbà àkọ́kọ́ rè tẹ́ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́kànlé wa ẹ lórí YouTube, ẹ má gbàgbé ẹ subscribe kẹ́ lè mọ́ gbádùn àwọn update tá à ń mú wá fẹ́yìn yẹn wa lóòrèkóòrè. Bẹ́ẹ̀ bá sì ti wá subscribe tán, notification bell yín ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn án lẹ̀ báwọn, ẹ yóò gbé kinní kan wá, all bẹ̀ ní ọ̀rá tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, Ọlọ́run gbọ́, ẹ ti wà pa láti máa gbádùn gbogbo àwọn update èyí tá à ń mú wá lóòrèkóòrè. Ẹ má wàá gbàgbé náà, orí Facebook à ń bẹ́ ń bẹ́, Àràbà TV ni. Bákan náà orí TikTok à ń bẹ́ ń bẹ́, Àràbà TV. Instagram à ń bẹ́ ń bẹ́, Àràbà TV. Twitter à ń bẹ́ ń bẹ́, Àràbà TV. Bákan náà Thread à ń bẹ́ ń bẹ́, Àràbà TV. Ẹ follow wa ń bẹ́, kẹ́ ẹ sì tán notification yín lẹ̀ lórí gbogbo àwọn platforms yẹn, kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update tó jẹ́ latest èyí tá a mú wá fẹ́yìn yẹn wa lóòrèkóòrè. Ẹ wò ó, kò ní jù bá ń lọ. Bí tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á túbọ̀ mú wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.